Adarí pátápátá fún ìjọ El-Buba Outreach Ministries International, Wòlíì Issa El-Buba, ti ní ọ̀nà àbáyọ wà fún ètò ààbò Nàìjíríà tó ń fojoojúmọ́ bàjẹ́ sí i, ìyẹn tí ìjọba bá lè lọ́ọ́ gbé ọkùnrin tó máa ń pọ̀n sẹ́yìn àwọn jàǹdùkú níwájú ìjọba, tó sì máa ń sọ fún ìjọba pé òun lè lọ́ọ́ bá wọn bá àwọn afẹ̀míṣòfò yìí sọ̀rọ̀, ìyẹn Sheikh Ahmed Abubakar Gumi. Ó ní tí ìjọba bá lè rí ọkùnrin ọ̀rẹ́ àwọn afẹ̀míṣòfò yìí mú, ìṣòro ètò ààbò Nàìjíríà tí kò dúró re yóò dohun ìgbàgbé láàrin ọ̀sẹ̀ kan péré. El-Buba ní àjọṣepọ̀ tó wà láàrin Gumi àtàwọn agbébọn yìí ló mú kó jẹ́ èèkàn kan pàtàkì nínú nǹkan tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú. Wòlíì yìí ní Sheikh Gumi ló lọ́ọ́ bá wọn láwọn àsìkò kan nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn agbébọn yìí. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tó ń tẹnu ẹ̀ jáde látìgbà náà. Àwọn èèyàn yìí tó jẹ́ wípé àìmọye àwọn èèyàn ni wọ́n ti ṣekú pa, ìwọ Gumi wá sọ pé kí a jọ jókòó ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú wọn. Ọ̀kan lára àwọn èèyàn yìí tó jẹ́ pé tí ìjọba bá gbé láàrin ọ̀sẹ̀ kan ni ara yóò tu Nàìjíríà, tí àlàáfíà yóò jọba láàrin ìlú ni. Kí ìjọba Nàìjíríà tètè ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ni ọkùnrin wòlíì yìí nàka àléébù sí àwọn ẹgbẹ́ onímàálùú, ìyẹn àwọn Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, fún bí wọ́n ṣe lọ́wọ́ nínú bí ètò ààbò apá àríwá orílẹ̀-èdè yìí ṣe bàjẹ́ pátápátá. Ó ní àwọn gangan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ àwọn agbébọn àtàwọn Fúlàní darandaran tí wọ́n ń gbé nǹkan ìjà ogun kiri. Àwọn ẹgbẹ́ Miyetti Allah lọ́wọ́ nínú ètò ààbò apá àríwá tí kò fara rọ mọ́, bíi ìdá 80 nínú ọgọ́rùn-ún ohun gbogbo aburú tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ló jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ni. Ó ní gbogbo àtẹ̀jáde táwọn ẹgbẹ́ Miyetti Allah àtàwọn míín bíi tiwọn fi síta, àjàjà lẹ́yìn tí ìjọba Amẹ́ríkà fẹ́ wàá gbèjà àwọn tí wọ́n ń ṣekú pa ní Nàìjíríà, kì í ṣe ọ̀rọ̀ gidi nítorí bíi ẹni dúnkookò mọ́ ètò àlàáfíà orílẹ̀-èdè yìí ni. Ó ní táwọn èèyàn ò bá gbàgbé, àwọn adarí fáwọn ẹgbẹ́ yìí ti fìgbà kan sọ̀rọ̀ pé kò ní í sí àlàáfíà tàbí ìsinmi kan fún orílẹ̀-èdè yìí àfi tí wọ́n bá ṣe nǹkan táwọn ń fẹ́. Ọ̀rọ̀ El-Buba yìí wáyé gẹ́gẹ́ bí àkíyèsí àti ìmọ̀ràn fún ìjọba látàrí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe túbọ̀ burú sí i àti bí ìjọba àpapọ̀ kò ṣe rí ọ̀nà ṣẹ́gun gbogbo ìwà ọ̀daràn ẹgbẹ́ agbésùnmọ̀mí yìí ń hù láwọn ìpínlẹ̀ àríwá àtàwọn ibòmí-ín ní orílẹ̀-èdè yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.